Gbogbo ohunkóhun tó ń kálukú gbáyé ṣe ni ó lọ jíyìn lọ́dọ̀ Ọlọ́run ọba mi òkè. Àmọ́ ẹ wá gbọ́ o, ní orílẹ̀-èdè Ghana, wọn a tún máa pàrokò ránṣẹ́ síbi tẹ́ni ó bá ti papòdà ń lọ. Ẹni ó papòdà tá a ti mọ̀ pé ó dọ̀run làlà, wọn a tún wá máa fi pósí rẹ̀, wọn a máa fi pàrokò sọ́run. Ló fi jẹ́ pé lórílẹ̀-èdè Ghana, bí wọ́n bá ti fẹ́ gbẹ́ni ó kú gbìn, wọn a máa ṣàwòrán pósí rẹ̀ láwòrán tó gbáyé ṣe láyé. Ó lè jẹ́ àwòrán àpẹẹrẹ iṣẹ́ tó ṣe lókè pẹ̀, àbáwọn nǹkan kan tí wọ́n fi lè júwe ìgbé ayé tírú ẹni bẹ́ẹ̀ gbé lókè pẹ̀. Ẹ wá gbọ́ o, lọ́dún bíi mélòó kan sẹ́yìn, ìṣẹ̀lẹ̀ kàyéfì kan ṣẹlẹ̀ níbi wọ́n ti fẹ́ sin òkú kan, léyìí tó sì bí awuyewuye káàkiri orílẹ̀-èdè àgbáyé, torí ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í fi fọ́nrán tá a wí yìí sóde, àwòrán pósí ọ̀hún gan-an ló bí awuyewuye, torí àwòrán tí wọ́n ṣe pósí ọ̀hún, àwòrán tó gbẹnu tán ni. Ọ̀rọ̀ bá di àríyànjiyàn pé iṣẹ́ wo lẹ́nì í ṣe àti pé ṣọ́kùnrin ní bẹ́nu pósí ọ̀hún ni àbóbìnrin. Kí wá gangan lòkodoro ọ̀rọ̀? Ẹ̀yin ni kẹ́ ẹ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán. Fantasy Coffee, pósí tí ń ṣàpẹẹrẹ àwòrán tá a gbáyé ṣe, àbí pósí tó ń ṣàpẹẹrẹ àwòrán iṣẹ́ tá à ń ṣe, léyìí tí wọ́n pè lédè wọn ní Abẹ́bú Adekai, lédè òyìnbó tí wọ́n pè ní proverb boxes. Àwòrán tá a gbáyé ṣe ọ̀hún, òun ló jẹ́ pé wọ́n lè fi pósí irú èèyàn bẹ́ẹ̀ ṣe àwòrán iṣẹ́ tó ń ṣe àbí ìgbésí ayé tírú ẹni bẹ́ẹ̀ ń gbé lókè eèpẹ̀. Lọ́pọ̀ ìgbà, ohun tí wọ́n á tún máa ṣe ni pé mímọ pósí táwọn mọ̀ yìí, àwọn mọ̀ ọ́n látàrí pé ó ti di ìdánimọ̀ wa ní orílẹ̀-èdè Ghana. Bẹ́ẹ̀ ó ti di n tó jẹ́ pé àwọn bàbá wa ti fi lé a lọ́wọ́, àwa náà ò ní kú díẹ̀. Àti pé ayé míì tún ń bẹ lẹ́yìn ìgbà tá a bá kúrò nínú ayé tá a wà yìí. Nígbà bá sì ń lọ bẹ̀ ẹ́, àròkò tá a bá pa nígbà ó bá ti débẹ̀ ti túmọ̀ sí pé irú ìgbésí ayé yìí náà òun nirú ẹni bẹ́ẹ̀ ó tún lọ mọ́ tẹ̀síwájú níbi ó bá bára rẹ̀ lájùlé ọ̀run. Ẹ wá gbọ́ o, gbogbo èyí dáa, ó dùn mọ́rán-mọ́rán. Ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́dún 1950 ni wọ́n ti fi yun tá a wí yìí lọ́lẹ̀ látọwọ́ ọ̀jìnmì nínú àwọn olóyè ìlú, léyìí tí orúkọ ẹni ọ̀hún a máa jẹ́ Seth King Quaye? Ẹni ọ̀hún gan-an ni wọ́n kọ́kọ́ fògo tá a wí yìí fún pé òun ló kọ́kọ́ mọ pósí pé aláǹṣàwòrán tẹ́ni ń ṣe kó tó di pó papòdà. Ẹ wá gbọ́ o. Àwọn tí wọ́n jẹ́ olóyè tí wọ́n làmìlaaka káàkiri ìgboro ìlú lórílẹ̀‐èdè Ghana, àwọn nìkan ni wọ́n á máa ṣe tá a wí yìí tẹ́lẹ̀ ní gbèdéke ọdún 1950 tó bẹ̀rẹ̀. Bọ́dún tí ń yí lọ́dún, tóṣù ń yí lóṣù, léyìí tó sì jẹ́ pé ó hàn sí wọn dáadáa lórílẹ̀‐èdè Ghana pé àwọn ọba, àwọn ìjòyè àtàwọn tó làmìlaaka káàkiri ìlú, àwọn ni wọ́n á máa ṣe pósí èyí tó fàwòrán ohun tí ẹni gbáyé ṣe, àbírú iṣẹ́ téèyàn ń ṣe, àbírú ipò tó wà láwùjọ. Làwọn ọmọ ìlú náà bá fárígá pé ẹ wò ó, ẹ̀yin nìkan kọ́ lẹ́ mọ̀ ṣe níbẹ̀. Ní àwọn ọmọ ìlú náà ti bẹ̀rẹ̀ lẹ́yìn ọdún bíi mélòó kan táwọn ìjòyè, àwọn ọlọ́lá tí wọ́n ti kọ́ bẹ̀rẹ̀ ń tà wí yìí. Làwọn náà bá ní ẹ wò ó, báwa èèyàn wa báwọn náà bá ti gbẹ́mìí mì, àwa náà mọ̀ ṣe pósí tí ó mọ̀ ṣàpẹẹrẹ ìṣàfihàn pé Irú iṣẹ́ báyìí ni wọ́n ń ṣe. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó lọ o. Àmọ́ bí tá a wí la dé yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé níbi ọdún bíi mélòó kan sẹ́yìn, fọ́nrán kan ó ń jà rìnrìn káàkiri ilẹ̀ adúláwọ̀ àti káàkiri orílẹ̀-èdè àgbáyé, pàápàá jùlọ ó jà bí ìjì wọ orílẹ̀-èdè Nàìjíríà bákan náà. Fọ́nrán ọ̀hún ló ṣàwòrán pósí kan tó jẹ́ pé àwòrán nǹkan ọlọ́mọkùnrin ni wọ́n fi ṣàwòrán pósí ọ̀hún. Pósí tó jọ àwòrán nǹkan ọlọ́mọkùnrin. Ọ̀rọ̀ bá di họ́wùhọ́wù, pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Làwọn èèyàn kan bá gbé pé ẹ wò ó, aṣẹ́wó kan ni wọ́n sin lórílẹ̀-èdè Ghana tó jẹ́ pé ẹ wá wo ohun tí wọ́n fi sin. Aṣẹ́wó ló ṣe tẹ́ ikú ló fà á tí wọ́n fi fi itan kẹta ọlọ́mọkùnrin tí wọ́n fi ṣẹ̀dá pósí tí wọ́n fi sin. Níbẹ̀ làwọn kan ní irọ́, kò rí bẹ́ẹ̀. Ìròyìn tá a gbọ́ ni pé àwọn kan ló tún sọ yìí o, pé ìròyìn tá a gbọ́ ni pé arábìnrin yìí pé ọmọ 10 ló bí, ó sì bímọ mẹ́wẹ̀ẹ̀wá fún ọkùnrin 10, pé ọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí àwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá fún, pé díẹ̀ rèé o táwọn ẹbí rẹ̀ fi ní ẹ wò ọmọ yìí á ṣàfihàn pé ń kọ́kùnrin káàkiri àti pé kíní rẹ̀ ò mọ bus stop, ìṣà ń pín in kárí káàkiri ni. Èrè díẹ̀ rèé tí wọ́n fi fi pósí rẹ̀ tí wọ́n fi mọ nǹkan ọlọ́mọkùnrin. Àmọ́ ẹ wá gbọ́ o, ìwádìí ìjìnlẹ̀ táwa ṣe fi yé wa pé gbogbo ọ̀rọ̀ yìí irọ́ òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kán ni. Ìwádìí tiwa fi yé wa pé ọkùnrin ní bẹ́nu pósí yìí. Ìbéèrè wa ni pé irú iṣẹ́ wo lọkùnrin yìí ṣe? Ǹjẹ́ ẹ mọ̀ pé pẹ̀lú ìwádìí tá a ṣe, ìwádìí ọ̀hún fi yé wa pé iṣẹ́ kákọmọ nílà lábẹ́ òun lárákùnrin ọ̀hún ṣe o. Ó yé wa dáadáa tá a bá sọ pé kákọmọ ńlá, ẹ̀yìn ìkọlà tabẹ́ ni o, ká mú kínní ọmọ ọkùnrin kákọ́ ńlá. Iṣẹ́ gan-an ni arákùnrin ọ̀hún ń ṣe. Ìdí ẹ̀ rèé o tó fi jẹ́ pé ńgbọ́n fẹ́ sin arákùnrin ọ̀hún, èyí tó jọ nǹkan ọmọkùnrin, àgbékalẹ̀ pósí rẹ̀, nǹkan ọmọkùnrin ni wọ́n fi ṣẹ̀dá rẹ̀ bí wọ́n ti mọ̀. Àmọ́ ẹ wá gbọ́ gbogbo ohun tá a ní wọ́n mọ̀ látàárọ̀. Pákó náà ni wọ́n á fi mọ̀ ọ́n mọ́, àmọ́ a máa gbà wọ́n lọ́pọ̀lọpọ̀ ọjọ́ kí wọ́n tó lè ṣẹ̀dá àti ṣàgbékalẹ̀ àwòrán tán bá fẹ́ lò. Èyí la ní ká mú wá fún yín o, bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Ghana àti fọ́nrán tí ń jà rìnrìn táwọn èèyàn ń gbé kiri pé ẹ wò ó, nǹkan báyìí báyìí ni àti wá fa kò mú òkun ọ̀rọ̀ yọ. A ti ṣèyí, á láǹfààní àti ṣèmíì sí i. Ó dìgbà kan náà.